Ah, ó ga o! Àfìgbà tí Oníyangí Ìfẹ́nwá tí ó padà bá ti Ìfẹ́yà jẹ́, ó mà ṣe o. Ah, ó ní agbára gan-an, fíìmù yìí ní agbára. Àbí kí ni ká sì pé ọ̀rọ̀ Ìfẹ́yà yìí sí tí ó rójú nílẹ̀ tán tó wá ń wá àìrójú kiri? Ṣé dandan ni kó bá Fẹ́nwá lọ ni? Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Oníyangí apá kejì ó ti jáde báyìí o. Ẹ̀yin tí ẹ bá ti wò ó, ẹ tètè lọ wò ó lórí Nafisa Adigun TV. Ah, fíìmù yìí ò ṣe é ròyìn fún yàn. Àbírú ìfẹ́ wo ni ká sọ pé Ìfẹ́yà ní sí Fẹ́nwá báyìí? Ó mà ṣe o, àánú Bọ̀sípò ló ṣe mí jù, tóró fara jìyà, ó fara ṣiṣẹ́, ó kàn ṣiṣẹ́ lásán. Oyún tó tún yẹ kó jẹ́ èrè rẹ̀, Ìfẹ́yà tún ba oyún jẹ́. Abẹ́rí pé Bọ̀sípò ó pàdánù lọ́nà méjèèjì báyìí, ọ̀rẹ́ rẹ̀ sì kìlọ̀ fún tó, òun náà ò gbọ́rọ̀. Ìfẹ́yà kò kú o. Ah, kódà ó fìyà jẹ Bọ̀sípò. Ládùrú gbogbo nǹkan tí Bọ̀sípò ṣe fún un, bí Bọ̀sípò ṣe tẹ́wọ́ gbà toyúntoyún. Ọkùnrin mélòó ni ó lè tẹ́wọ́ gba obìnrin toyúntoyún bí òun bá ń ṣe ọkùnrin gidi? Ẹ̀yin tí ẹ bá sì wo fíìmù Oníyangí apá kejì, ẹ tètè lọ wò ó kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín nípa rẹ̀. Ẹ̀yin tí ẹ bá sì ti wo Oníyangí apá kejì, ẹ jẹ́ kí n mọ nǹkan tí ẹ rí sọ sí fíìmù náà àti ẹ̀kọ́ ńlá tó wà nínú fíìmù náà. Ara àwọn ẹ̀kọ́ tí èmi rí kọ́ ńbẹ̀ ni pé ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Àbí kí ni ká sì pé ọ̀rọ̀ ìyá Ìfẹ́yà náà tí wọ́n rò bóyá ewu ti ré kọjá, tí ó yẹ kán padà lọ sọ́dọ̀ alàgbà láti béèrè pé ṣé ìfẹ́ wọn sì lè tẹ̀síwájú kí ó tó di pé àwọn méjèèjì wọ́n padà fẹ́ra wọn, tí ó sì yẹ kí ìyá Ìfẹ́yà kó bá Ìfẹ́yà sọ̀rọ̀ pé Bọ̀sípò tí ó ti jìyà jìṣẹ́ lé ọ lórí fún bí ọdún 5 yìí, kò yẹ kó o lè dànù báyìí, ó ló yẹ kó máa bá lọ. Ah, ó mà ṣe o. Oyún tí ó tún wá yẹ kó jẹ́ èrè Bọ̀sípò tí wọ́n ti dunnú, tó ti ń dunnú pé òun ti lọ́mọ, tóun ò tọ́ ọmọ lọ́mọ lásán. Àṣé ìpè Ìfẹ́yà ó padà lọ ba oyún jẹ́ lẹ́yìn. Ah, ó mà ṣe o fún Bọ̀sípò o. Tí a bá ní ká wò ó lọ síwájú, wò ó lọ sẹ́yìn náà, Ọlọ́run ló mú Ìfẹ́yà. Àbí kí lẹ sí ni mo wí? Ẹni tó ti rójú nílẹ̀ tó tún wá ń wá àìrójú kiri. Bọ̀sípò ti tẹ́ lọ́rùn, ó ti fún ní gbogbo nǹkan. Èwo tún wá làbúrò padà lọ sọ́dọ̀ Fẹ́nwá, Fẹ́nwá tí ò lè bá a gbẹ́bọ, kò lè fẹ̀mí rẹ̀mí. Àlè àlì sì rèé, inú mọ̀lẹ́bí Fẹ́nwá ni gbogbo ẹ̀ ti wọ́ wá. Torí pé Fẹ́nwá náà mọ̀ pé tóun bá fẹ́ Ìfẹ́yà nígbà tí wọ́n fẹ́ fẹ́ ara wọn, Ìfẹ́yà ó kú. Òun ló ṣe lọ fẹ́ Ọmọṣọlá tí ó padà ṣaláìsí, tí ìyá rẹ̀ sì ń gbẹ̀san rẹ̀ lára Ìfẹ́yà. Ọ̀nà àbáyọ tó tún wá wà ní pé kó tún wá fi ẹ̀mí ra ẹ̀mí. Bẹ́ẹ̀ sì rèé, Fẹ́nwá ò ṣetán láti fẹ̀mí ra ẹ̀mí pẹ̀lú Ìfẹ́yà. Ah, tó bá jẹ́ pé Bọ̀sípò ni, kò sí nǹkan tí Bọ̀sípò ò lè ṣe fún Ìfẹ́yà. Ó mà ṣe o. Bọ̀sípò ṣáà ti padà ṣàṣedànù tiẹ̀ báyìí. Bẹ́ẹ̀ sì rèé, Fẹ́nwá kò lè fẹ̀mí rẹ̀mí pẹ̀lú Ìfẹ́yà. Ó lóun ti gbìyànjú tó nínú ayé Ìfẹ́yà ó, pé òun ṣáà fi kíndìnrín òun kan sílẹ̀ fún un láti fi gbé ilé ayé. Ní báyìí, ó ti dá Ìfẹ́yà dá bùkátà rẹ̀ tó padà dá sílẹ̀ fún o. Ẹ̀yin tí ẹ bá sì wo Oníyangí apá kejì, kò ṣeé má wo eré àgbéléwò ni o. Ẹ tètè lọ wò ó lórí Nafisa Adigun TV. Kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí náà nípa fíìmù náà. Ẹ̀yin tí ẹ bá ti wo fíìmù Oníyangí apá kejì, ẹ jẹ́ kí n mọ èròǹgbà tiyín. Ṣé fíìmù yìí ò ní apá kẹta, kò ní ní? Torí àti rí kí ìràwọ̀ òṣèré wa Nafisa Adigun kí wọ́n sọ fún wa bóyá fíìmù Oníyangí bí ó ní apá kẹta àbí kò ní apá kẹta. Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí nínú comment section wa. Torí ṣé Fẹ́nwá wàá lọ lásán láì ní jìyà mọ̀lẹ́bí rẹ̀ tó dá sílẹ̀ ni? Àbí ṣé bí Ìfẹ́yà ó ṣe kú gbé náà nìyí?